Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣe mọ̀ pé gbogbo wa là ń béèrè yìí pé níbo ni ìyàwó Olúalọ́ wà? Wọ́n ti mọ ibi tó wà o. In fact, wọ́n béèrè lọ́wọ́ wọn pé, "Ah, ìyàwó Olúalọ́ ńkọ́?" Ó sọ wípé ó wà. Ó mi pé kò tí ì kú, ó ṣì wà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ibi tí wọ́n ní ó wà àti ohun tí bàbá Ìsíkáyà náà, ohun tó ṣe. Ẹ̀yin tẹ́ máa ń bú wa, ẹ continue o. Ṣe ẹ ráwọn iṣẹ́ ibi tí gbogbo àwọn pásítọ̀ yẹn ṣe ẹ́ á tó dọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ó kàn lómi nínú àbá, ó kàn yàn lómi nínú àbádẹ ṣe ń sọ ní Yorùbá. It's very troubling. Ó bàyàn nú jẹ́ ká wá odi, ká dẹ̀ máa kéde pé à ń wá odindi èèyàn, odindi ọmọ, ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ká má tiẹ̀ tí ì gbọ́ anything. Ah, ó lágbára o, Mr. Olúwalọ. Ibo ni Yẹ́misí Ìyábọ̀ Òbé wà náà? Ibo ló wà? Ṣó wà láyé ni? Ṣó wà láàyè? Ṣó wà láàyè ara ẹ̀, àbó ti di ẹsẹ̀ mẹ́fà? Ibo ló wà gan? Where is this lady? Àti wípé àwọn family Yẹ́misí yìí gan, ṣé àwọn náà wà ń bí báyìí náà? Gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Ìgbésẹ̀ wo gan làwọn gan ti gbé láti wá mọ̀lẹ́bí wọn? Ah, ah. Ṣebí ṣé Yẹ́misí ò lẹ́gbọ̀n? Ṣé kò lábúrò ni? Ṣé kò ní cousin ni? Ha! Odindi ọmọ màlá ń wá látijọ́ yìí, Mr. Olúwalọ́. Odindi ọmọ tẹ́ ẹ pè níyàwó yín tó bímọ, ibo ló wà gan-an ní Paris? Ibo ló wà ní France? Ibo ló wà? Ṣó ti kú ni? If she's dead, let the family know. We are not giving up on this agenda o.
Oh.
We are not giving up on this agenda. Àwa ọmọ ẹgbẹ́ RD apọ̀yapa. Apọ̀yapa mama láòdẹ ni. Ẹ̀yin tẹ́ ń dojú ti pẹpẹ Ọlọ́run. It's too much. The desecration is too much. Ká tó kúrò lórí alọ́, àtúbọ̀ ti Sàmòjó, àtúbọ̀ ti kinní kan orí pẹpẹ, iná orí pẹpẹ, oko orí pẹpẹ, kinní kan ìdí orí pẹpẹ. Kí ló dé? It's terrible. Ó da ìrẹ̀wẹ̀sì síyàn lọ́kọ̀ gan ni. Ẹ́ ibo ni Yẹ́misí Ìyábọ̀ Òbé wà, Mr. Olúwalọ́? Àní dákẹ́.
Àní dákẹ́.
Àní dákẹ́ o. We will keep asking you until you produce her or you show us where she is buried. Ìkànnù méjèèjì ni. Is either she's alive or she's gone. Ìkànnù méjèèjì ni, Mr. Olúwalọ́. Odindi èèyàn ni, kì í ṣẹran. And God so good, wọ́n ní France lẹ́gbẹ́ lọ, ìlú tó lófin. À á tẹ ọkọ̀ létí fáwọn French government. Àwọn à gbé Interpol dìde. We will dig her out. We will dig her out. Gbogbo sàkámàjẹ tẹ́ ní kẹ́nìkan wá bá màmá sọ̀rọ̀ tó fi nǹkan pa ojú tó ń sọ fònẹ́ tí màmá gan ò dá ohun ọmọ ẹ̀ mọ̀. Ah, a máa káṣọ lójú eégún.
Bẹ́ẹ̀ni, ṣíṣọ lójú eégún.
A máa ká aṣọ lójú eégún. We will find Ìyábọ̀. We will find Yemisi. Yemisi, we will find you. If you are dead, we will find you. We will not give up. Thank you, my brother.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Gbogbo àwọn abiyamọ ayé àtọ̀run ń sọ̀rọ̀ báyìí. Olúwa lọ, bó ṣe wá fẹ́ lágbára jù wọ́n lọ, màá mọ̀. Àfi tó o bá gbára obìnrin jáde ló yà kù. Àfi kó mọ́ gbára obìnrin jáde ló yà kù. Ó yá, ẹ kí lorúkọ ẹ̀? Ó yá, ó yá, unmute, unmute, kó bá wa sọ̀rọ̀. Unmute.
Parí gbogbo, ẹ̀ka lẹ́sà.
Báwo ni jàre?
Fine o. Elédùmarè á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á máa tì yín lẹ́yìn.
Àmì o, àmì o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé protest yẹn, bá ní kán jẹ́ kó dé ìlú ẹ̀ náà ní Ìdó. Torí àwọn tó wà ńbẹ̀ yẹn, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ní Ìdó.
Torí the last time tí mo lọ, that was last week tí mo lọ síbẹ̀. So mo wá ń sọ torí àbúrò ẹ̀ obìnrin kan, ó fẹ́ ọmọ ìlú wa kan níbẹ̀ ní the same local government yẹn. So mo wá ń sọ fún wọn pé àpéṣán gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Olúalọ́. Gbogbo wọn ṣáà sọ pé kí ló ṣẹlẹ̀, wọn ò gbọ́ nǹkan kan, wọn ṣe. Mo wá sọ fún wọn. So woman kan wá dáhùn, woman yẹn wá sọ pé à pé èèyàn kan náà mà ti sọ bẹ́ẹ̀ pé torí ó gbé ẹ̀rọ ọlọ́ta fún èèyàn kan, àtọjọ́ tó ti gbé ẹ̀rọ fún ẹni yẹn lọ́lẹ́ni yẹn ò gbádùn. Tó ti gbé ẹ̀rọ lọ, ẹ̀rọ ata yẹn fún ẹni yẹn, Wọ́n lẹ́ni yẹn ò wà òkè láti ìgbà yẹn, tó jẹ́ pé ìyá ẹni yẹn gan ló ṣàtúnkọ́ pé wọ́n bá òun fi àdúrà ran ọmọ òun lọ́wọ́. Látọjọ́ tó ti gba ẹ̀rọ ni ò ti gbádùn mọ́. So mo yẹ pé protest yẹn náà kàn jẹ́ kó dé Ìdó, torí ní Ìdó mẹ́ẹ̀ báyìí, bí Ọlọ́run ló ṣe rí lójú àwọn ará ìlú ibẹ̀ yẹn. Torí in fact, last week yẹn gan, àwọn èèyàn sì sọ pé àwọn lọ program ẹ̀, wọ́n ń ṣe kinní kan, ó ń fún opó nìkan, ó ń ṣe gbàgbọ́. Mo kọ́ rò pé àwọn wọ̀nyí wọn mọ nǹkan tó ń lọ. So mo ń sọ pé tó bá mo fi pé àwọn tó bá tún process tó bá débẹ̀ yẹn, wọ́n tún máa lè ràn wá lọ́wọ́. Tó bá yẹ pé possible gan, tán bá lè lọ ààfin Olójùdó. Ààfin Olójùdó.
Àwọn ọlọ́pàá la nídìí láti gba gba papers lọ́wọ́.
So wọ́n bá lè gbé ìgbésẹ̀ yẹn. So mo torí mo ti ẹ̀rí èèyàn kan gan tó ń sọ pé òun mọ ìyàwó ẹ̀ yẹn, òun mọ family òun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ a máa ṣe.
So táwọn èèyàn bá tán bá protest níbẹ̀ yẹn, mo fi wọ́n tún máa rí more people tó tún máa dìde, tó máa dìde so ní ìlú ẹ̀ yẹn. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà.
A máa chat lẹ́yìn ètò.
All right.
Ó láwọn questions kọ̀ọ̀kan àti iṣẹ́ kọ̀ọ̀kan tá a máa jọ ṣe.
Okay.
All right.
All right, sir. Yes.
Adébájò, Adébájò Àánú Olúwapọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Adébájò Àánú Olúwapọ̀.
Hello.
Hello, a ti ń gbọ́ yín o.
Yeah, Uncle Rotimi, ẹ káalẹ́ sà. Sorry. Ẹ káalẹ́ sà.
Kálẹ̀.
Ah, mo kọ́kọ́ fẹ́ gbàdúrà fún yín náà pé ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Ọlọ́run á máa dáàbò bò yín lágbára Ọlọ́run.
Àmín.
Ṣẹ́rí CAC, pé a dàgbà sí CAC, òun là wá. So gbogbo àwọn nǹkan tí èèyàn ń gbọ́ yìí, ó wà so pathetic and annoying. Mo rántí àwọn nǹkan kan tí daddy mi máa ń sọ nígbà tí wọ́n wà láyé. Wọn kì í fẹ́ ká lọ sí church, then vigil, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn máa ní à nǹkan tójú àwọn ti rí. Mo wá máa bi wọ́n pé there is a picture in our house tó jẹ́ pé ibi tó ti tàmì òróró lé daddy mi lórí at 26. My daddy was 96 kí wọ́n tó kú, nǹkan kan bẹ́ẹ̀. So gbogbo nǹkan tí ó wá ń come across, tó ń come out, tí wọ́n máa ń refresh everything sí bàbá yẹn máa ń sọ létí wa pé à ìṣẹ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ṣe báyìí, ìṣẹ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ṣe báyìí. Ọjọ́ kan mo lọ sí vigil, daddy mi ní ìdá sọ pé kán lọ jí mi wá ní church yẹn ní 12 a.m. ní 12 a.m. ní òru, pé mo gbọ́dọ̀ padà wá sílé. So gbogbo nǹkan yìí, Ọlọ́run máa tú àṣírí wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó dẹ̀ sì wà nínú ìgbèkùn, Ọlọ́run á ṣí wọn lójú ẹ̀mí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an ni sir. God bless you. Ibi òní ṣe ní ẹ̀mí ṣubú o.
Àmín o.
Ẹ ṣé gan-an ni sir.
Thank you. Làgbáyé já bàbá.
Bàbá o.
Thank you so much. Àdúrà gbé mi.
Bàbá, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ wò ó, takuntakun ni o.
Mo ń gbọ́ yín lẹ́ẹ̀kan yẹn, mo rí long ride ni mo bẹ́ mọ́, 1 hour 30 minutes mo bẹ́ mọ́.
Ó ti yé mi. Ẹ ṣe níbi tọ́rọ̀ dé, làgbáyé já, ṣe mọ̀ pé ẹ̀yin náà máa kọ́ mi bíbẹ̀ tá a bá ti parí ìsìn, máa bá yín chat lórí ẹ̀.
Bàbá, ẹ ṣe gan. Ẹ ti gbọ́ voice note mi, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, tàbújá stand by, ó ti yé yín sà.
Ó ti yé mi.
Ó ti yé hẹ́n. Thank you, sir. Ẹ mo kàn kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun sà. Ah, ọ̀nà yín ò ní dàrú o.
Mi o.
One thing tèmi fẹ́ kí mo ti chat pẹ̀lú Olúalọ́, ó dẹ̀ respond, ó dẹ̀ dá mi lóhùn. Mo dẹ̀ believe pé, mo nígbàgbọ́ pé ìyàwó Olúalọ́ wà lálàáfíà, ó wà láyé bí ò tiẹ̀ sí lálàáfíà, torí mo béèrè lọ́wọ́ ẹnìkan, mo níyàwó Olúalọ́ ń kọ́, ó ló wà bọ̀, kò sọ fún mi jù yẹn lọ. So now, mi ìwà mọ̀ bí Olúalọ́ ṣe máa wá kó ìyàwó àtọmọ pamọ́ látijọ́ ẹ̀, torí mi fa ọmọ tèmi ṣò káàkiri, mò ń fa ọmọ tèmi yangàn káàkiri, mi mọ̀ bá ṣe máa kóyàwó àtọmọ pamọ́ látijọ́ ẹ̀. Ìyẹn kọjá lọ. Number two, ẹni tó bá sọ wípé àdúrà ni ọ̀rọ̀ wa need ní Nàìjíríà, wọn ń san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọ rí gbá orí ìdíjókòó tó kété bá tu igbó ló ń forí lé, ẹni ẹ máa forí wọgbó ni.
Àmín o.
Èmi ò mọbi tí a need àdúrà mọ́. This time around, we need action. Kí làdúrà fẹ́ ṣe nú ayé wa mọ́?
Ṣáàdúrà làwọn èèyàn fi dáná fi dàlú ni. Then eléyìí tí màá parí ẹ̀ sí, bàbá, ṣe rí ẹni tí irú wa yìí, èmi Àìsáyà Adédọ̀tún máa ń sọ fún pé irọ́ ni kinní, tó bá sì ń sọ pé yẹ kinní kan, ọmọ ẹni ò lè gbọ́n mọ́ láyé, kò lè gbọ́n mọ́, kò lè gbọ́n mọ́. Church mẹ́ta ni mo ní, mo dá church mẹ́ta lẹ̀. So kí wàá ló fẹ́ wá sọ fún mi nípa church? Kí ló fẹ́ sọ fún mi nípa religion yẹn? Pé mo máa ń sọ tipẹ́ pé pastor ọ̀dọ́kọ ayé ọ̀run ni pastor àti prophetess àti prophet. Ẹ kó mo máa ń sọ pé àwọn náà dóyàn jù. Àwọn èèyàn máa ń rò pé eré ni. Látijọ́ tí mo ti pẹ̀lú gbogbo àwọn bàbá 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 àtẹ́fìtà àti bá rìn, èèyàn mẹ́ta péré mo rí tí ò yàn lè rí, tí ò sọ̀dọ́kọ rí láyé mi nínú gbogbo àwọn pásítọ̀. Mo dẹ̀ bá wọn rìn, ètò máa lóun mọ̀ mí kékeré ló máa wí. So èèyàn mẹ́ta lèmi tí ò yọ̀dọ́kọ rí, gbogbo àwọn yòókù aṣẹ́wó ọ̀dọ́kọ. Mo mọ pásítọ̀ dídì méjì tó bímọ sí Texas.
Kí ẹ wí?
Ẹnìkan ní, "Why did you chat with Olúalọ? That is in response." Ó dá mi lóhùn, mo dẹ̀ dá gẹ́ẹ̀tì bọ̀dá Rótìmí. Èmi ò ń ṣe Olúalọ bá ń gbọ́ mi báyìí, mi ò ń ṣe ṣekúṣẹyẹ. Màá ké wájú ẹ, màá dẹ̀ tún ké lẹ́yìn ẹ. That is me. Ohun tí mo sọ fún Olúalọ ni pé àtọ̀dọ̀ Rótìmí ni mo ti wá, èèyàn Rótìmí ni mí. Bí mo ṣe sọ nìyẹn, bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi fún Olúalọ nìyẹn. So kọ́ wá sọ pé mo dẹ̀ sọ fún, this is me. So èmi rò pé a lè ràn wọ́n lọ́wọ́ láti pé kí case kó kúrò, a lè wò pé kí case kó tètè jáde, kọ́mọ ọlọ́mọ tètè jáde níbi tó bá wà. Ṣùgbọ́n gbà tá a bá dẹ̀ ti rọ́mọ báyìí, ah, èmi ó máa thick gan o. Ó máa le gan o. Fíìmù náà máa pé o, no be fíìmù o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. I don't know how you do it, I don't know. Elédùn àwọn àfọyín ṣe.
Ọlọ́run ní bàbá mi.
Then lady tó ń sọ̀rọ̀ yẹn, má jà fún lésì.
Ọlọ́run.
Tẹ́lá ẹ kàn fẹ́ kó máa rí fídíò ṣe ni. Àwa ni fídíò ẹ̀, àwa ni gbogbo ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ló máa lọ ṣiṣẹ́ lé lórí. Láìsí kò sí content kankan. So èyí tẹ́ fi ń fún l'attention yẹn, ẹ gbàgbé ẹ, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Ọlọ́run elédùn àfúnṣe. Tó bá ti gbàdúrà pé tóun bá ti wà nílé ọkọ kan gbé òun pamọ́. So ẹ má jà á dá lóhùn. Ẹ kú iṣẹ́ sà.
Thank you so much, bàbá mi. Mi ì ní wá yín tì, ó dẹ́yìn sí. Jumi J, ó yá pápápá. Jumi J. Jumi J. Ọmọ Ṣara. Ah,
Mo wà ń bí o, RD.
Ó yá.
Ẹ kúrọ̀lẹ́ sá.
Alpha, báwo ni?
Ẹ kú iṣẹ́ gan ni. Thank you so much. Thank you for being our voices. Thank you.
Thank you, thank you. You're welcome.
Ọlọ́run á máa fún yín ṣe o lágbára Ọlọ́run. Agbára tọ́lọ́run fi sínú afẹ́fẹ́ á tú gbogbo àwọn tó wà nínú ìdè sílẹ̀.
Mi ò.
Ṣé mọ̀, one thing I realize about this thing ni pé, ṣé mọ̀ pé me too, I'm a victim. And our parents wa, they are doing so much about giving all these people some powers because wọ́n ti gbé ẹbí wọn lé wọn lọ́wọ́. Ó wà lórí ọ̀rọ̀ ìyá Ìyábọ̀ Òjó yìí. Tẹ́ ẹ bá wádìí lọ, tẹ́ ẹ bá wádìí bọ̀, ó máa ní ibi tó jẹ́ pé ìyá àǹtí Ìyábọ̀ yìí, wọ́n ti ń pọ́n Olúwa lọ́lé, tó jẹ́ pé àti wá gba respect yẹn padà, àyè yẹn ò wá yọ mọ́. So èmi o, in my own opinion, a ti fún màá yìí ní privilege jù. Like for like 2 weeks now, náà ti sọ pé kó fìyàwó ẹ̀ràn, kó fìyàwó ẹ̀ràn.
More than that.
Tó jẹ́ pé kò dẹ̀ kákún. RD, in some cases wà tó jẹ́ pé tí ọ̀rọ̀ ò bá tí ì dàrú pátápátá, kò kí ń lójútùú. Ṣé nǹkan tó bá dàrú láì ṣe máa mọ̀ pé òkè, ẹ jẹ́ ká wá tún tò, a máa wá fi A fún A, a máa fi B fún B. But ibi tó dé yìí, with the look of things, ẹ jẹ́ ká kúkú kí ọlọ́pàá kúkú kó everybody. So láti ibẹ̀, a máa wá mọ nǹkan tá a fẹ́ ṣe. That's number one. In my own case, ṣé mọ̀ pé mo message yín, mo ti ń ṣe investigation kan. Ṣé mọ̀ pé ní alákọ̀ọ́kọ́, my mom went to Pastor Rotimi Adeniyi's church tí wọ́n tó dẹ̀ admit. Ìgbà yẹn ni mo send video sí yín nǹkan tó ṣe. So ẹlẹ́ẹ̀kejì tí mummy mi lọ, tí mummy mi sọ fún mi pé nǹkan tó máa san tó ó ní bo ni kóun ti rí i. My mom saw The attitude pé ah, pé kinní kan. So báyìí, ẹ dẹ̀ mọ̀, èmi náà, Ọlọ́run ló kàn pè mí padà pé torí mo fẹ́ yọ ọmọ ta tán díẹ̀ ló kù. So mo ti fún kan náà àwọn guys pé kọ́kọ́ ló bá mi ṣe investigation ní church yẹn. Ìkan náà àwọn guys yẹn wá ń jẹ́ kó yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ní àwọn kan tó ń sọ fún pé it's a matter of time, pé like ọ̀rọ̀ yẹn máa die down. Bọ́rọ̀ yẹn ṣe máa die down, èmi ò sọ pé kọ́rọ̀ yẹn máa die down, ó máa die down, but tí n bá padà jáde padà again, court ló lọ. So mo wá sense pé, ṣé mo pé mo sọ fún yín pé èèyàn kan pè mí pé ó ní àwọn máa gbégbèsè. Mo sense pé most of them, RD, they are not taking this thing serious as we are taking it.
Kò sí wàhálà, n máa bá wọn chat.
Because ká ní wọ́n take it serious, ká ní wọ́n take it serious from Olúalọ́ yìí, ó yẹ kí gbogbo wọn ti pera wọn pé kí là ń ṣe.
N máa bá wọn chat.
Odidi ọmọ ni tó wúrò èèyàn gan bá sọnù, a máa wá ká tó wá sọ pé odidi ẹ̀mí pẹ̀lú ọmọ mẹ́ta. You can imagine what trauma these children will be going through, because wọn ò lè question position tí àwọn wà. I am talking from pain as well because I've been there. Wọn ò lè question position tí àwọn wà, wọn ò lè question, and I'm very sure with the look of things, àwọn ọmọ yẹn, wọn ò lè jẹ́ ọmọ kékeré, ọmọ 11 years, 10 years tí ń lo phone. Tí wọn bá sábà bá everybody sọ̀rọ̀, wọn á lè bá grandma wọn sọ̀rọ̀. Àbí ṣá máa nílé ìyá ká má nílé bàbá ni? But èmi kàn wò ó from ọgbọ́n ọmọ kékeré tèmi o, RD, tí nǹkan ò bá tí ì dàrú, kó kúkú dàrú kan, a ní mọ bá ṣe fẹ́ tún tò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kọ́lọ́pàá kó kọ́kọ́ kó everybody láti ibẹ̀, ká wá máa yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ká fi A fún A, ká fi B fún B.
Thank you so much, Mami.
And for the and I have one opinion too.
Thank you so much.
I learned one thing from this country which I am presently. Safeguarding is everybody's duty. Ẹ má jẹ́ ká máa ṣe pé kò kàn mí, kò kàn mí, ẹni àmọ́rí ò bá kù, ìjọ tó bá kàn wọ́n ńkọ́? That's how you see neighbors calling police on your behalf, because they know safeguarding is everybody's duty.
Bẹ́ẹ̀ni.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ká tún campaign pé ká tún nífẹ̀ẹ́ ara wa. Ẹ jẹ́ ká máa gba ìjà yìí, ká máa ṣe pé tó bá jẹ́ mi ńkọ́. Tó bá tó máa wà tó máa kàn wọ́n náà. So that's my own opinion o. Ẹ kú iṣẹ́ gan sir.
Thank you so much. Really appreciate you.
Ọlọ́run á máa fún yín ṣe lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí lágbára Ọlọ́run, èrò bí èrò ọ̀tá ò ní ṣe lórí yín.
Thank
Thank you so much, sir.
Bẹ́ẹ̀ ni o, the kings, n tá a máa ṣe náà nìyẹn. Hello.
Hello.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ káalẹ́ o, bàbá.
Ẹ kálẹ́ o.
Yes sir. Yes sir.
Àdúrà ni màá kọ́kọ́ gbà fún yín pé lórúkọ Ọlọ́run Olódùmarè, apá ayé ò ní ká yín.
Àmín, ìyá mi.
Ohun tí mo fẹ́ sọ nìyẹn, ṣe rí ọ̀rọ̀ Olúalọ́, èèyàn kan tún sọ Mr. Mr for what? Ordinary bricklayer, wá ń sọ pé Mr.
Mr. Bẹ́ẹ̀ni.
Ohun tí n máa sọ leléyìí, Olúalọ́ yẹn, fàyàlàyà òun àti Yẹ́misí Òbé, ó máa ṣèdájọ́ fún un.
Àṣẹ Èdùmàrè.
Ìkúnlẹ̀ mẹ́ta tí Yẹ́misí ní fún Olúalọ́, ó máa ṣèdájọ́ fún un.
Àṣẹ Èdùmàrè.
Láti sìn ín lọ, gbogbo ohun tí Olúalọ́ bá lò pátá, àdàbí tí ò bá jẹ́ pé obìnrin ló abẹ́ obìnrin ló ti jáde. Tó bá jẹ́ abẹ́ obìnrin ni Olúalọ́ ti jáde, ní agbára Ọlọ́run, ilẹ̀ tó Olúalọ́ bá tẹ̀ báyìí, ó máa máa ní lára.
Àṣẹ Èdùmàrè.
Omi tí Olúalọ́ bá mu, ó máa gbòdì.
Asapa lórí. Àmín.
Ẹ̀jẹ̀ ara Olúalọ́ máa domi, omi ara Olúalọ́ máa di ẹ̀jẹ̀.
Àmín. Àmín.
Ìnira máa dé bá.
Àmín.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣé ẹ rí àwọn authority, àbí kí lẹ̀ ń pè wọ́n, ṣáwọn aláṣẹ? Kò sóhun tó fẹ́ ṣe. Wọ́n ti jẹ dòdò. Àbáwọ̀ yín sọ Yorùbá yẹn.
Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo.
Wọn ò lè sọ òdodo mọ́. Ó ti di ìtìjú fún wọn náà bọ́ ṣe wà yẹn. Ṣé ẹ̀dẹ̀ wàá mọ̀ pé gbogbo náà ló lẹ́rù lẹ́bọ̀, ẹrù lẹ́bọ̀ àbá.
Wọ́n lẹ́bọ lẹ́rù.
Gbogbo náà ni wọ́n rùn. So láti wá fèsì òun sìn, torí gbogbo náà ibì kan ló ti lọ́ ń gbàgbára. Láti wá fèsì òun pàtàkì torí pé àṣírí tiẹ̀ ti tú, ó ṣe wọn ní kò lè ṣeé ṣe fún wọn. Ohun tí mo tún fẹ́ sọ leléyìí, ṣé ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run ti padà lẹ́yìn Saul, Saul gan ò mọ̀ Ọlọ́run ti padà lẹ́yìn òun.
Bẹ́ẹ̀ni.
Olúwa ló ti di Saul báyìí o. RD, you are David of our time. Olúwalọ́ ó ti di Saul, Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀.
Gbogbo ewé àti egbò tó ń lò fún ti padà lẹ́yìn Olúwa.
Ó ti kò jẹ́ mọ́.
Ṣe rí kíní yìí kò ẹ lè mọ bó ṣe rí lára mi. Èmi ò lè jẹun ní mo kàn ń sunkún rìn ní pé irú lélẹ́yìí, irú ìlú wo la wà yìí? Mo mọ̀ pé ẹ ti gbọ́ voice note pé mo ti pe àwọn kan tó ti fẹ́ dìbínú, àwọn kan mi bẹ̀rẹ̀ sí pariwo gbàgbé ẹ̀. Wọ́n lè pa mí, I'm 60, they can't kill me.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n lè pa mí, àwọn pa ọmọ yìí náà, obìnrin ọkùnrin.
Igbá náà máa ń pa àwọn ìpa àwo, bẹ́ẹ̀ ni.
So wọn lè pa mí now. Look at the mo pè question tí mo ní, gbogbo wọn sọ fún mi ní pé àwọn ò dá sí o. Àní wọ́n tún ṣépè, wọ́n ní meeting tó ń ṣe sometime about a week ago, wọ́n tún sọ pé anybody nínú àwọn aláṣẹ yẹn tó bá gbọ́ sí ẹ̀ tó sọ̀rọ̀ pé ó ti dárùn. Olúwa ti fọmọ ọlọ́mọ ṣe owó ni o, kò lè kò kú, ó gbé síbì kan ni. Òun ṣe rí òkìkí ẹ̀ tó kàn yìí, bẹ́ẹ̀ ni ayé ẹ̀ ṣe máa bàjẹ́ tó.
Àmín.
Ẹ má lo Mr. fún wèrè mọ́. Tó bá yẹ pé kò já, kò ṣe òṣì tó ṣe yìí, àwọn àá máa pè tó máa rẹ́ cement lè wà ní.
Bẹ́ẹ̀ ni, a máa wá bá wa ṣe tiles, ṣe sìmẹ́ǹtì páìpù.
Olúwa is a wicked incarnate. Tẹ́ bá wò dáadáa, ẹ mọ̀ pé it's a wicked soul. Tẹ́ bá wò dáadáa, ẹ mọ̀ pé it's a wicked soul. Ṣé rí gbogbo mo lọ sí ẹ̀rí kankan tó ṣe tó ń sọ rubbish, mo lọ bẹ, mo sọ pé, "Where is your wife?" Olórí burúkú obìnrin kan dá mi lóhùn pé I should go to his house. Mo ní ṣé ilé Adébóyè láti rí wife ẹ̀? Àwọn tó kún sí àdárúkọ, even ẹ̀yọ Ezekiah, ṣé ilé ẹ̀ láti rí? Produce your wife. Wèrè obìnrin kan ló ń dá mi lóhùn, bóyá àwọn tó jọ ń bára wọn. So ó èpè ní màmá ṣẹ́ fún ní tèmi o. Èpè ní màmá láti lè pè yín wọlé báyìí, èpè ní màmá rọ̀ sórí Olúwa.
Ẹ ṣé, ìyá mi.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé ní àṣẹ Elédùmarè, Elédùmarè máa bá yín gbé.
Àṣẹ Èdùmàrè.
Olúwa lónìí ṣẹ̀sìn yẹn, irọ́ ni, ó máa ṣẹ̀sìn gbẹ̀yìn.
Ó ti ń ṣe already báyìí.
Tó fi mọ́tò plane rìn dé, ó máa fẹsẹ̀ rìn kọjá. Kò ní kú bí o, ó máa ṣẹlẹ́yà, ó máa ju aṣọ lẹ̀, ó máa rìn kiri so that he will teach other people sense.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Lágbára Olódùmarè.
Àṣẹ Èdùmàrè, ìyá mi.
Ṣé ó dàrọ̀.
Ẹ ṣé mà. Bó ṣe yẹ kó rí náà nìyí. Ìgbà tí a bá ti pé kí tọmọ ẹnì kejì ó bá jẹ́ o. Adego, thank you. A máa rí bá ti ṣe. Godwin Grace, are you there? Godwin Grace.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ní sùúrù o. Godwin Grace.
Ẹ káalẹ́ sà.
Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Godwin Grace, are you there? Able God, ó yẹ sáré bá wa sọ̀rọ̀ pápápá. Mo ti fẹ́ lọ ṣetán báyìí. I have only 30 minutes.
Ẹ kúṣẹ́.
Bàbá mi, yes sir.
Ah, mi mọ̀ mo ṣe báwọn bàbá wa ní Olúwa ti hack account mi ni. Mo máa ń send a request á tó bíi 2 hours.
Network ni. A gbé wọn wá tó gbé lọ. Yeah.
Bóyá àwọn bàbá wa ní Olúwa tí wọ́n ti gbàdúrà, wọ́n ti pe Ọlọ́run wọn, wọ́n ti fi hack nọ́mbà mi. Ṣé ẹ wà?
Mo wà jàre.
Ẹ wo, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ because iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun ni.
Àmín.
Bàbá tẹ́ ẹ̀ pariwo látijọ́ ẹ̀, a mọ̀ bóyá iṣẹ́ tó gbà, bóyá iṣẹ́ ìránṣẹ́ fadá ló gbà. Tó bá dẹ̀ gba iṣẹ́ ìránṣẹ́ fadá, ọmọ tó ti lọ jí gbé lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, ṣèbó dẹ̀ yẹ kó dá padà, àbí? Bí wọ́n bá dẹ̀ divorce èèyàn, èèyàn á ṣáà lè lọ dọ́mọ padà fún ẹni tó lọ mọ́ pé ẹ gba ẹrù yín o. Ṣé rí ibi tí ọ̀rọ̀ yìí lọ, ẹgbẹ́ àwọn ẹgbẹ́ cooperative, ẹgbẹ́ labour union, ó fẹ́ better ẹgbẹ́ àwọn kan, àwọn ẹgbẹ́ PFF àbí kí lẹ̀ pé ó fẹ́ better ẹgbẹ́ yẹn báyìí, because àwọn ẹgbẹ́ cooperative, wọn ò ní wò ó tán bá rán ọmọ ẹgbẹ́ tó fẹ́ borúkọ wọn jẹ́, wọ́n á tètè dìde, wọ́n á mú ọmọ ẹgbẹ́ náà, wọ́n á punish ẹ̀. Bọ̀ ìwà ariwo tẹ́ ti ń pa látijọ́ yìí, kò sí anybody nínú wọn tó lè jáde síta. Ẹ̀yin náà lẹ máa máa preach fún wa pẹ́ni tí ò bá níyàwó kò lè jẹ́ olórí ìjọ, kò lè ṣe gbá, kò lè ṣàwó. Tó bá fẹ́ jẹ́ fada, àmọ́ pé fada ni ẹ́, a ní rí nínú history ẹ pé yes, o níyàwó àbí o fẹ́ yàwó, o ti fẹ́ yàwó, o ti bímọ, gbogbo wọn dẹ̀ rà. Irú case bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí mi ìgbà tí ìyá mi wà láyé, tí wèrè bọ̀bọ́ kan, pásítọ̀, tó gbé ẹ̀gbọ́n mi, àwọn tó máa ń pọwọ́dà ẹni, ó gbẹ́gbọ́n mi lọ́gbà yẹn. Ìyá mi máa pè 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 pè, wọn ò ráṣẹ̀ sí ẹ̀gbọ́n mi. Ìyá mi dẹ̀ like ẹ̀gbọ́n mi gan, tó máa máa pariwo, "My daughter, my daughter."
Títí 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 tí ìyá tó ṣàfi títí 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 tí ìyá ṣàfi jáṣẹ̀ ńlẹ̀ tó fi lọ́ngbà yẹn. So a lot of things tó ti ṣẹlẹ̀ mọ̀ tí àwọn people tán ti contribute, tán ti ṣe, but wọn ò believe pé anybody lè jáde láti challenge wọn or láti accuse wọn, you understand? So but bẹ́yìn dẹ̀ ṣe bọ́lá ṣe lò yín sí tẹ jáde síta, ìkọ́ ayé ò ní kọ yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé
Agbára yóò ní borí yín lágbára Ọlọ́run. Bó fẹ́ bó fẹ́ bó fẹ́ bó kọ̀, ibi tọ́mọ ẹ̀ bá wọlé sí, wọ́n gbúdọ̀ wú jáde. And ká nípa lófin pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pariwo tó, ó yẹ kí ìjọba gan ti lè dá sọ̀rọ̀ ẹ̀ pé àà èèyàn là ń sọ yìí kì í ṣe gan.
Wọ́n máa dá sí náà la wà yìí, bàbá mi, wọ́n máa dá sí.
Agbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Jumi J, ó yá yá yá, ẹ jẹ́ ká ṣe pápápá. Jumi J, Jumi J, ẹ bá wa on mute. Jumi J, Jumi J, ọmọ lójú Elédùmarè, ọmọ lójú Elédùmarè, ẹ bá wa on mute.
Ẹ kalẹ́ sà. Mo kí gbogbo ilé o.
Ẹ mọ̀ kálẹ̀ ìyá mi.
Mo kí gbogbo ilé, bàbá mi, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun o. Àṣeyè lẹ máa ṣe lágbọ́rọ̀ Ọlọ́run.
Yes ma.
Ipá kígbà agbára kágbára ẹnikẹ́ni ọ̀kéèyàn tó bá lóun jẹ́ kẹ́ ẹ ṣàṣeyè, Ọlọ́run á fi gbogbo wọn á fi ṣèrúbọ àṣeyè fún yín láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ojú tèmi fi ń wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má lọ jẹ́ wípé Nàìjíríà gangan ni Olúalọ́ ti yanjú ọmọ tá à ń wí tó wá ń purọ́ fáwọn èèyàn pé òun ti gbé lọ sí abroad. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣe mọ̀ á ní pé wọ́n bá tó bá ti ṣe gbogbo tó fẹ́ tán ní ìyàwó ẹ̀ nǹkan àá lóun ti send ẹ̀ lọ France, ìyàwó ẹ̀ nǹkan òun ti send ẹ̀ lọ Paris. Ó lè jẹ́ pé Nàìjíríà bóyá ìyẹn mo ṣe ní pé kán lọ fọlọ́pàá gbé ọkùnrin yìí. Wọ́n ní ọlọ́pàá ò lẹ́nu, ọlọ́pàá ò bá lẹ́nu bẹ́ẹ̀ dá àwọn Àmọ̀tẹ́kùn sí kán lọ gbé. Nǹkan tẹ́mi fẹ́ sọ ojú bẹ́ẹ̀ lọ. Ẹjọ́, ẹ bá fojú àgbà wo, ẹ bá mi gbogbo ẹ̀yin. Ó lè jẹ́ pé Nàìjíríà mọ̀ pé Nàìjíríà ìlú oníbọ̀dé ni, ìlú oníbọ̀dé ni orílẹ̀-èdè wa. So ó lè ti parí iṣẹ́ yẹn kó jẹ́ pé wọ́n á mẹ́nu mọ́ kinní kan tójó bá dé ojú tójó bá ti dé kò tún rọrùn mọ́.
Oríta máa bí.
Kán lọ gbé ọkùnrin yẹn jọ, kán lọ gbé.
Kò sí wàhálà.
Ẹ ṣé sà.
Thank you so much. Omilani Adégòkè, ṣe wà ń bẹ̀? Ẹ bá wa on mute. Omilani Adégòkè. Okay, Prince Ajani, ẹ lè fẹ́ béèrè question kan.
Bàbá, báwo ni o?
Yes, bàbá mi.
Ah, mo ti ẹ máa mo máa ń send àwọn nǹkan kan sí yín, mo dẹ̀ mọ̀ pé máa ń rí. Nǹkan méjì ni mo fẹ́ sọ fún yín. Ṣé rí àṣírí arákùnrin yìí? Ìgbà táwa ń kékeré, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ báńgà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó máa bá máa tí àṣírí yẹn bá máa tú, ó máa dàbí báńgà ni. Ó ti tú ohun tí gbogbo yín tẹ́ ń lérò ń parábìnrin yẹn. Nígbà tí àṣírí yẹn bá máa tú, ó máa dàbí ẹ mọ bí báńgà ṣe máa ṣe tú gbáù. Ẹ̀kọ́ no bàbá, ẹ̀kọ́ date ní ilẹ̀, today is 15, ẹ̀kọ́ lẹ̀ o.
Gbogbo wọn náà ló máa rí bẹ́ẹ̀ o, láṣẹ Èdùmàrè.
Ẹ̀kọ́ lẹ̀. Ẹ tún wá fẹ́ kí wọ́n á tún sọ nǹkan fún yín. Ṣe wá mọ̀, ẹ wá mọ ọ̀nà tí àṣírí yẹn ò ṣe ní fi tú fún un. Ìjọ tí ìjọ kan tó bá ṣe ìgbọ̀nsẹ̀ fún 20 àsìkò àti ọjọ́ 5, ọ̀sẹ̀ 5. Ṣé ohun tí mo sọ yẹn yé yín? Pé èèyàn wọnú, ó wọ, òun fẹ́ ṣègbọ̀nsẹ̀, ó wá ṣe ìgbọ̀nsẹ̀ yẹn fún 20 ìgbà àti ọjọ́ àti ìgbà 5, àṣírí yẹn ò ní tú o. Ẹ̀kọ́ ọjọ́ ìní ilẹ̀ o. Tí àṣírí yẹn bá máa tú, ẹ̀yin gan máa sọ pé ah, ìhun tẹ́yin gan ò lérò lórí ni àṣírí yẹn máa. Àwọn nǹkan kan wà tó yẹ pé kò tí ì wọ̀n sí gbogbo wa. Ìgbà táṣírí yẹn bá máa tú tán, ó ti ń sáré káàkiri o. Ó ń sáré káàkiri gidigidi gidi gan, ó ń sáré gidigidi gan. Kì í wá ṣòun nìkan o. Àwọn èèyàn kan wà tó yẹ pé àmọ̀ tẹ́yìn náà ò dẹ̀ mọ̀, tó yẹ pé àsìkò tígbà títí ẹ̀ bá máa bẹ̀rẹ̀ sí ní dé, táṣírí yẹn bá máa tú, ẹ̀yin gan máa wò pé ah ah, kí ló dé?
Kò tí ì bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí ní ìgbà tí arákùnrin yìí bẹ̀rẹ̀ ni Ọlọ́run ti ń bá mi bá, ó ti wà pẹ̀lú mi pẹ̀lú ẹ̀, tó yẹ pé mi ò lè sọ pé mo fẹ́ lọ síwájú àti pé àbí bá a sọ̀rọ̀, ṣùgbọ́n bí ẹ̀mí ṣe ń sọ fẹ́mi lèmi ṣe ń sọ fún yín, bàbá. Ọ̀rọ̀ ẹ̀ bí báńgà ni o. Ṣé kìí ṣe báńgà ni, bàbá? Ẹ̀yin náà ẹgbẹ́ ìwọ o, bí báńgà ni. Ìgbà tí a ti gbé síta ń sìn, ó wà lórí Facebook, ó wà lórí Instagram, àìmọye àwọn èèyàn tó yẹ pé ó tún ṣe, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àníjọ́ tó yẹ pé ó lè wọnú ilé ìgbọ̀nsẹ̀ ní ọjọ́ kan, kó ṣe ìgbọ̀nsẹ̀ 20 ọdún, 25 nìkan, làṣírí yẹn ò ní tú. Bàbá mi, mi ò sọ jù bẹ́ẹ̀ yẹn ló yẹ kó ti yé yín, bàbá.
Ẹ ṣé Ẹ ṣé. Àdùnní Àjàyí, ó yá, ẹ sáré bá wa on mute. Àdùnní Àjàyí, Àbáyọ̀mí ṣẹ̀ wá ń bẹ̀. Kí n lè tètè lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Mo wà ń bẹ̀, bàbá mi o.
Ó yá, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ̀kọ́ ẹ̀lẹ́ o, ẹ̀kọ́ ètò.
Yes.
Ah, ọ̀rọ̀ yìí, in fact, ó lágbára gan-an. Ṣẹ́rí number one kan tí mo ti sọ ọ̀rọ̀ yẹn náà rí lórí platform yìí náà pé ṣẹ́rí gbogbo people yẹn, gbogbo people yìí, ọmọ babaláwo ló pọ̀ jù nínú wọn. Ọkàn fi Jésù yẹn bójú ni. Òyìn ẹlẹ́ẹ̀kejì, mò ń type kan, mo ní everybody ní kọ́ tag Very Dark Man. Ṣẹ́rí àwọn ọlọ́pàá tẹ́ ń sọ yìí, wọ́n ya wèrè gan Nàìjíríà. Oye yín, wọ́n ya wèrè gan pé ẹni tó kíní kan, kí ló kọ ọgbọ́n àyìnà ẹ̀sìn káyọ̀ sọ̀rọ̀ kan lórí, ó sọ̀rọ̀ kan lórí program ẹ̀. Ó ní kò sí ibi tóun pé kò sí nǹkan tóun fẹ́ Nàìjíríà tóun ò ní rí. Níbi tí ibi tọ́lọ́run fún un lágbára dé, kò sí nǹkan tóun fẹ́ Nàìjíríà tóun ò ní rí. So pé ọlọ́pàá, ẹ mú ọlọ́pàá kúrò ńbẹ̀. Mo sọ pé tó wá yẹ protest o, kọ́ máa lọ sọ fún ọlọ́pàá, wọ́n á yìí inform àwọn authority nù, so wọ́n á fún wọn ní protection, but ẹ má rí láì lé wọn. Ìkankan tó wá dùn mí pé nígbà tó wáyé program ní kòrò ọmọ kò dúlé mi, ó dùn mí gan, ó dùn mí gan pé ah, burúkú kò dùn yẹn, wọ́n á lọ Mohbad mọ́ táwọn olù yẹn, àwọn ọmọ tá a bá fún wọn lóòótọ́ ti mọ tí wọ́n á débẹ̀, wọ́n á da ogbó bẹ̀rù, àwọn kíní á gbé, àwọn press á gbé, wọ́n á bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, á dẹ̀ àwọn fẹ́ rí ẹni báyìí báyìí, kó provide ìyàwó ẹ̀, ó máa sá kúrò kúrò dùn ni. Ṣe understand? Ó need the protest. Blue church yẹn kọ́ tó dáná sí, tó kọ́ kó táyà títí kan dáná síbẹ̀, àwọn tó wá ṣèṣì ni wọ́n máa sá lọ ni pé báyìí ó wọ́n náà produce ìyàwó ẹ̀. Má kan tó náà bá sọ̀rọ̀ nígbà wọn text, wọn bá sọ̀rọ̀, oníyàwó wà lálàáfíà. Ah, kí wàá ní problem ẹ̀? Ìyàwó wà lálàáfíà, wàá dẹ̀ wá sórí, wàá dẹ̀ wá sọ fún ọ̀yàn pé ìyàwó mi wà lálàáfíà, ìyàwó mi rèé o, ẹ bá sọ̀rọ̀ o. Simple thing ni na, òun náà máa gbé simple thing lòun ṣe fún yàn kó náà ẹ̀kọ́ ẹ simple thing ẹ̀mí báyìí nàkárí nà. Ah, ó dẹ̀ dẹ́ body ríbo ríbo, everybody wà confused. Ah, mọ̀kàn tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Ó yẹ yín kó jáde, kó wá sọ̀kọ́ tó ṣẹlẹ̀, kó wá sọ̀kọ́ tó ṣẹlẹ̀.
Ẹ ṣé.
Ọlọ́run adó tì yín o, Ọlọ́run adó tì gbogbo ọ̀tẹ́lẹ̀ rẹ̀ sínú, Ọlọ́run á fún yín ṣe o, lágbára Ọlọ́run.
7536, 7536, ṣe wà ń bẹ̀? 7536, 7536. Àdùnní dà torí time now, ẹ jẹ́ ká sọ báyìí kí n tó lọ. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí ó ń rú lójú lórí ọ̀rọ̀ religion ní Áfíríkà, gbogbo àwa tó ń rú lójú, kò yé yín tí n bá ní ó ń rúyàn lójú, gbogbo àwa tó ń rú lójú. In the first place, mo mọ̀ pé yes, ó difficult torí wípé nǹkan tí wọ́n bí wa sínú ẹ̀ ni. Ó difficult torí wípé àwa fúnra wa ìkà ni wá, torí pé wọ́n ní ẹni tá a bá kọ́ lóró tó ṣèkà, ìfẹ́nú ẹ̀ ló ṣe. Ṣùgbọ́n n tó bá fi lè mú àwa kọ̀ọ̀kan sọ wípé ọ̀nà tá a mọ̀ yín, kò sí nǹkan méjì kí, because Kí Ọlọ́run tó wà ní kí gbogbo religion tó wà láyé tó ń sin different gods and different rules and regulations láti mọ tẹ̀lé àwọn èèyàn bá, ok, kí wọ́n pé 10,000, the foundation of all the religions must be truth, love and humanity. Wọ́n ti wá gbé wá fún wa nìyẹn. Wọ́n ti pa culture wa rẹ́, wọ́n ti pa orúkọ wa rẹ́. Irú èmi ń sìn, bóyá surname mi ló yẹ kí n mọ̀ jẹ́, wọ́n ti sọ di Daniels, right? Ṣé tán bá ju bàbá tó bí mi kó tó kú, tán bá jù sínú òkìnnìún, ṣé orúkọ yẹn lè gbàlà? Ìwọ tó jẹ́ Joseph, tán bá wọn tiẹ̀ tí ì gbé ẹsẹ̀ gbẹ̀ǹ tó jẹ́ Potiphar gan, Paul lásán náà gbé ẹtì, ó ti yọ okó síta, torí wọ́n ní orúkọ ọmọ ló ń ro ọmọ. Ìwọ tó jẹ́ David, ṣéwọ náà ti rí Báṣẹ́bà ti tiẹ̀ náà? Ìwọ tó jẹ́ Solomon, because ṣé rí gbogbo ẹni tó bá sọ wípé sẹ ìran aláwọ̀ dúdú ò ní padà sí bẹ́lẹ́dùwà ṣe dáa, ìtàkùn ní gbogbo yín o. Ok, ìwọ tó jẹ́ Mary, ẹ Mary, ṣé wà ń bẹ̀? Ẹ̀mí mímọ́ ń dú ẹ dáadáa. Mo béèrè ní o, ṣé ẹ̀mí mímọ́ ń kó fún ẹ dáadáa tẹ́ ń pè lọ́kọ ọ̀run, ṣó ń ṣe dáadáa? Ok, ìwọ tó jẹ́ Muhammed, má bínú, ṣé ìwọ náà fi pátá pupa tó ń mú pátá pupa káàkiri, ṣé o lè bókùú sùn? Mo béèrè ní, ẹ mọ̀ dáhùn. Now, gbogbo lílọ bíbọ̀ yìí, ẹ jẹ́ á summarize ẹ̀ báyìí. Mo travel wá sí Nàìjíríà bí mo ṣe máa ń ṣe ìgbà míì lẹ́ẹ̀mejì lọ́dún, torí èmi fẹ́ràn Nàìjà gan. As a matter of fact, tí judicial system wa bá wà pa, tí òfin wà Nàìjíríà, tí ìjọba tí wọ́n kó àwọn Boko Haram àti terrorist síta, tí torí wọ́n pé tán mọ̀ tán ṣe, tí wọ́n take care ọ̀rọ̀ insecurity. Èmi Rótìmí yìí, àgbẹ̀ ni mí, ẹ ti rí mi lórí oko rí dáadáa. Mo dẹ̀ sì nílẹ̀ tí mo lè fi dáko, àwọn èèyàn kan ready láti ṣiṣẹ́ mọ́ ni. Fúnra mi màá wà lórí oko. I'm telling you the truth. Kálẹ̀ rí fídíò yẹn ń sẹ́ mà ní ó ń parọ́ ní, irọ́ ni, kò lè ṣiṣẹ́ oko. Àgbẹ̀ ni mí. Ok, mo wá wá sí Nàìjíríà ní 2018. Ṣé ẹ rántí pé mo ti sọ fún yín rí? Ìgbà yẹn ni mo lọ sórí òkè Akínkẹ́mi. Ó dà pé bẹ́ẹ̀ gan lẹ̀fọn ti jẹ mí. Nígbà tí máa padà, mo wá notice pé mo ti ní symptoms malaria. So ìgbà tára mi ò gbà mọ́, ká ní Nàìjíríà ni mo wà, ọ̀dọ̀ ìyá Bólú tàbí ìyá Bọ́sẹ̀ oníkẹ́mìsì ni màá lọ tẹ́dí mílẹ̀, ó yẹ gún mi lábẹ́rẹ́. Ìjọ tó bá fún mi lábẹ́rẹ́ yẹn, tí n bá ti sùn díẹ̀, a máa ń gba abẹ́rẹ́ ní Nàìjíríà, tá a sì tún gbá bọ́ọ̀lù níjọ́ yẹn. Ẹ̀yin bàbá mi inú ilé ẹ̀jọ̀, ẹja mi tí n bá parọ́. So in Nigeria, in Africa, malaria kì í ṣe nǹkan tó nira rárá. A1 success, thank you. Now, mo wá padà dé. Ìgbà yẹn mo sì wà ní Canada. Mo wá dé, mo wá feel malaria symptoms. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ program tí mo put in fún ní January. Mo gbọ́dọ̀ tètè take care malaria ẹ̀. Mo wá gbéra mi lọ sí emergency Foothills Hospital ní Calgary lọ́dún náà lọ́hùn. Bí mo ṣe dé emergency, wọ́n ṣe gbogbo nǹkan máa wọ́n ṣàgbẹ̀jẹ̀, wọ́n ṣe wọ́n. Nígbà tí after one hour tí mo dẹ̀ rí pé wọ́n dá mi lóhùn tó ráwọn èèyàn pọ̀ gan, ok, mo padà lọlé. Ilé ọ̀nà lé ni mo wà tí mo ti pe àbúrò mi pé, wò, wàá bá mi fi DHL rán antibiotics àbí anti-malaria kinní sí mi tí ó pọ̀ dáadáa. First class nìkan gbégbà. Ìyẹn ni mò ń ṣe lọ́wọ́. Mo délé, mi ì tí ì lò ju bóyá bíi 30 minutes lọ, wọ́n wá pe nọ́mbà mi. Kíní tag tán máa ń fi síyàn lọ́wọ́, ó ti yé yẹn yín tẹ́ wà l'abroad, ó ní bíi pépà kan tí wọ́n ó so mọ́ yín lọ́wọ́ báyìí, tí ó ṣe orúkọ yín, details yín. Ó sì wà lọ́wọ́ mi torí kíní ẹ̀ máa ń ṣòro yọ, torí bára yẹn ṣe ni mí jọ yẹn, mi ì tiẹ̀ get ara mi. Now, ẹ mọ gbọ́ sítórì yìí o, bóyá orí àwa kan á tún pé tá a bá ní ẹ̀rí ọkàn. Wọ́n wá pè Mí, wọ́n níbo ni mo wà? Mo ní èmi ti lọ lẹ́gbà tẹ́ ẹ̀ dá mi lóhùn, nígbà tí èpè bóyá mo kó HIV tàbí mo mi lùkúdì tẹ́ wá dá mi dúró. Wọ́n nínú pé àwọn máa send tó bá ipá àdírẹ́sì tí mo fi sílẹ̀. Please listen to this, it is very important. Tó bá yẹ pé àdírẹ́sì tí ó wà lórí fáìlì mi ni, wọ́n máa send ambulance síbẹ̀ right away. Mo ní à, why? Wọ́n ní because wọ́n ti ṣe test lórí, wọ́n ti carry out blood test and I have to be, I mean, ẹ má wulẹ̀ rán ambulance wá torí ẹ tún charge mi fún yẹn náà ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ lóyìnbó yìí, if you don't know, you don't know. N máa sọ àwọn nǹkan kan fún yín kí n tó round up lórí most embarrassing moment mi. Okay, now ẹ máa ń send kìíní tó náà ti sọ fún mi bí iṣẹ́ pé n ta máa ń wò lórí movie yẹn tí wọ́n á pe 911, wọ́n á pe 119, whatever number, tí ambulance máa dé wúwúwú, táwọn beautiful girls, àwọn doctor ní nurses ní site, wọ́n á máa fọwọ́ tẹ̀ lára wa, máa enjoy ẹ̀. Owó ni, èmi ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà táwa Nàìjíríà máa ń gbà ìlú òyìnbó yìí, gbogbo ẹ̀ ní wẹ́rẹ́jẹ́ wẹ́rẹ́jẹ́ pé ó wà pa gan. Àwọn ambulance á ti dé, wọ́n á ti lift ẹ̀, owó ni gbogbo ẹ̀ bá dé. Wọ́n á send brown envelope sí ẹ later. And ìṣe tó ń ṣe ni wípé sórí àlòkù níjọba máa lò yín kí pé bóyá wọ́n fẹ́ wa dénú bẹ́ẹ̀ yẹn. I'm telling you, ọ̀fẹ́ ni mo máa ń pè tẹ́lẹ̀ pé màá tiẹ̀ fi ṣeré ńjọ́ kan. Ọ̀rẹ́ mi Mr. Clement ọmọ Congo lásán pé a beautiful girl is touching you on sight, you are turning your body, they are touching your body. Ó rò pọ̀fẹ́ ni. Wọ́n send brown envelope sẹ́ ìjọ ẹ̀ mọ́ sọ pé ẹ mọ̀ wulẹ̀ send ambulance pé mi ìjìnà sí hospital, mò ń bọ̀ nsìn. To my greatest surprise, nígbà tí máa dé hospital, ṣé ẹ mọ̀ tán fẹ́ send ambulance sí? Wọ́n ní wọ́n rí malaria parasite nínú bloodstream mi. Kí n má bàa lọ infect àwọn tó kù, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Ṣé ẹ rí ibi tán ṣe fún mi? Wọ́n enclose mi sínú ibi tí mo wà ní. Wọ́n ní kí n lọ gbàgbé iṣẹ́ o, kí n pe ibi iṣẹ́, kí n ṣe pé ó kéré jù máa lọ́jọ́ 4 àbíjọ́ 5. Wọ́n isolate mi. Thank you so much, Brother Ṣẹ́gun. Serious isolation tán ń pa curtain dé tán ṣe. Mo ní ẹ ṣọ́ pé malaria parasite nìkan lẹ rí? Wọ́n ní ẹ pé but they cannot allow me to go. Now they give us religion tá à ń para wa lé lórí lónìí, but there is a technology. Ẹ̀yin tẹ̀ ṣì wà ní Canada nírú àsìkò yìí, this time of the year, ẹ jọ, ẹ má bò mí, ẹ já mi tí n bá parọ́. Ní gbogbo ibi tó bá jẹ́ bíi local areas, whatever, ẹ̀fọn Canada ó tó báyìí. Tí ẹ̀fọn Canada bá bà lẹ́yìn, ẹ máa mọ̀ ní sápẹ̀fọn bà lẹ́yìn. They have the 45-degree landing skill, but ibi tí wọ́n tóbi dé, wàá mọ̀ pẹ́fọn jẹ́ ẹja. Ẹ̀yin tẹ̀ wọ́n Canada, ẹjọ́ ẹja mi tí n bá parọ́. Ṣùgbọ́n there is a technology whereby, because ẹ jẹ́ kí n ṣàlàyé bí malaria parasite ṣe máa ń ṣe. It is that mosquito gangan ló ń cause malaria. If you don't know, go and know. But they are carriers of malaria parasite, which we call Plasmodium. Now, when mosquito sucks your blood using their proboscis, àbí kí náà ń pe kinní yẹn náà, tí wọ́n bá ti kì í bọnú skin pores ẹ, wọ́n máa fa ẹ̀jẹ̀ yẹn. But in order for the blood to stop flowing, kó má bàa mọ̀, wọ́n máa tu itọ́ sínú ihò yẹn. Inú salivary gland ti mosquito, ibẹ̀ ni plasmodium ti máa ń ṣe gbafẹ́. Ibẹ̀ náà ti ń mọtí náà mọ̀ gógóró wọn. So tẹ́fọn bá ti jẹ́, tó bá ti tutọ́ síbẹ̀, kẹ́jẹ̀ yẹn dá. Ah, thank you so much. Mo tiẹ̀ sì mọ̀wé díẹ̀. Wọ́n wá tutọ́ ẹ̀ síbẹ̀. So it is through their salivary glands that plasmodium is transferred. Plasmodium yẹn dẹ̀ lélẹ́yìí, they can easily carry out mitotic divisions. How many of you lẹ rántí nínú reproduction we have ẹ wò, ẹ má jì mí lẹ̀ lẹ́nu. Wọ́n máa sáré reproduce.
Using different means in your bloodstream. And that is why nígbà tó bá fi máa ní gbogbo ẹ̀ máa prophase, metaphase, telophase, anaphase. Okay, those are the four phases of the, so they break down. Now in Canada, bí àwọn ẹ̀fọn yẹn ṣe tóbi tó, tí wọ́n ṣe máa ń jẹ̀yàn tó, nígbà tí mo wà ńbẹ̀, ẹ lè believe wípé you cannot have malaria. Technologically, they have advanced in modifying their mosquito. I am telling you the truth, they have modified mosquitoes. Bishop Andrew, they have modified mosquitoes to such an extent that the mosquito can only bite you, they can only drink your blood, but they can never transfer plasmodium. Plasmodium cannot survive in their salivary gut again. They can only cause discomfort. Wọn ò gbé yẹn wá sí Áfíríkà tí malaria ṣì ń pa wá dì sí. Tí n bá tún wá fẹ́ ṣe papambarì, tí n bá ń lọ ibi iṣẹ́ lọ́la ní Arizona wá ń bì báyìí, ẹ ti máa rí àwọn kí náà pé mechanized farming, because tí orí àwọn bàbá Adébóyè tó ń champion cause tó ń bayé wa jẹ́ yìí. Yes, we have God. We do not have technology, but we have God. How can a PhD holder offer or dish out ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ rírùn nígboro ẹnu? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kàwé, tẹ́ ẹ ka ọpọlọ, ẹ wà lábẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ń pàtẹ́wọ́. There is only one thing tó jẹ́ kí bàbá Adébóyè máa sọ gbogbo tán sọ. There is only one thing, and that is see finish. See finish nìkan ló lè jẹ́ kí bàbá Adébóyè máa sọ tán sọ, because wọ́n ti rí àwọn tó ń gbọ́ wọn tán pé wọn ò lè ronú, irrespective of academic qualifications. What am I trying to say? Wọn ò gbé technology yẹn wá fún wa ká máa lò láfíríkà. Ìwọ̀nba tá a tún wá ní, ìwọ̀nba tá a ní ní Áfíríkà, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ìwọ̀nba tá a tún wá ní táwọn baba ńlá wa ń lò ń gbà yẹn, wọ́n tún wá sọ fún wa wípé a lè produce ẹ̀ without passing through World Health Organization. Àwọn olórí burúkú yìí tún wá modify, wọ́n gbé coronavirus síta. How many of you lẹ rántí nínú modern biology analogy, the simplest virus, which is T2 virus? I don't know whether more intelligence and more research ó ti jẹ́ ká find out another smaller microorganism apart from T2 virus. Ẹ̀yin tẹ́ bá sì rántí nínú modern biology yẹn, the structure of T2 virus tó ní hexagonal head báyìí, ó ní tail, ó wá ní tail plate, ó ní dendrite nísàlẹ̀ tó fi attach ara ẹ̀ mọ́ bacterial cell tó bá fẹ́ multiply, with single strand of either RNA or DNA. Now, all these technological advances ó wà ń bẹ̀, a lè develop ẹ̀, ìtàn bá kọ́ wa náà la mọ̀. At the end of the day, the only thing tí wọ́n wá gbé sílẹ̀, immunology mi ní wáyé tì opsy. At the end of the day, the only one tó wá gbé sílẹ̀, a tún wá ń pe ẹ̀yin àgbààgbà pé ó dáa, kì í ṣèjà, kì í ṣèjà. Ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ yín, ẹ máa dá wa lóhùn nínú Báíbù yìí. Ǹtẹ́ ẹ̀ bá fi lè dá wa lóhùn, ó mì wípé ẹ̀yin gan fúnra yín mọ òótọ́, ṣùgbọ́n olórí burúkú èèyàn níyìn, ẹ̀ ready láti fi ọ̀lẹ sílẹ̀. And finally, ibi tó burú jù sí ni wípé laziness has been coded in our DNA in Nigeria. Ẹ já mi tí n bá parọ́. As a result of religion, laziness has now been coded in our DNA to such an extent that if a pastor tó bá fi pastoral work sílẹ̀ lẹ́nu pé òun ti mọ̀tọ́, ó máa ṣòro fún un láti ṣiṣẹ́. Ó máa ṣe kí ni? Ó máa ṣòro fún un láti ṣiṣẹ́, because if you study ecology, tẹ́ study evolution, theory of evolution, As a result of time, weather changes and some other factors, the new springs, new offsprings are always provided, are always produced from parents. So as a result of religion, a new set of individuals, new set of offsprings are being produced today. And what are the qualities of the new offsprings tá à ń bí lẹ́ni? One, laziness. Number two, ká gbafẹ́, because àwọn pásítọ̀ tẹ́ ń gbọ́ lójoojúmọ́, wọn ò ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n ń fly káàkiri. Irú wọn lolú Alọ́ yìí. Now tell me the kind of people that Olú Alọ́ will be producing tá a bá pariwo síta. What kind of human beings ni àṣẹ òní máa máa produce? A gbọ́dọ̀ sọ ti bàbá Adébóyè, ẹni bí ni làájọ lọ̀rọ̀ àwọn àti pastors wọn, ká tó wá sọ àwọn Ọ̀dẹ́kúnlé prophet. So it is now the responsibility of you and I to say that we will have to destroy that DNA, that genetic makeup. Kò sí bó ṣe lè burú tó, bó ṣe pé ká fọ́, bó ṣe pé ká sún. Our children must be raised to stand up and start thinking about finding solutions to their problems rather than depending on prayers. Rather than what? Rather than depending on prayers. Kò dẹ̀ sí bá ṣe lè sọ lọ sọ́bọ̀. Àwọn kan dé, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn, ṣùgbọ́n wọ́n yàtọ̀. Wọ́n bá fún wéèrè lọ́kọ́ náà, yóò rò kó sọ́dọ̀ ara ẹ̀ nínà. Torí appointment tèmi, a tún ti ju kinní síta lénìí, a ti ju pọ̀pá sílẹ̀. Ok, a ti ju pọ̀pá sílẹ̀. Ẹni tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yẹn bá ti wá tabá, ẹ lọ ṣe àtúnṣe kó tó pẹ́ jù, because at the end of the day, àwọn ọmọ tá a bí, wọ́n á béèrè lọ́wọ́ wa lọ́la yẹn tí wọ́n bá ti mọ béèrè. Wọ́n á béèrè lọ́wọ́ wa. A fẹ́ ṣiṣẹ́ mọ́, wọ́n wá sọ fún wa pé Ọlọ́run á ṣe é. Then we are talking about the raising of a generation of mad people, and it is only mad people, mad person that will be doing the same thing the same manner over and over again, but expecting different results. We cannot be dwelling on religion in 2025, expecting Nigeria to be a sane country in the next 5 years. Ó léwu gan. And that is why èmi ò ní pé kó má ṣe ke, but we are considering the element of truth, love and humanity. Ah, ẹ má jẹ́ n parọ́ tán yìí. Àwọn tá a máa máa produce síjọba gan, they won't be stealing money like this. And finally, as for so many of you that will say, ẹ Rótìmí, ẹ máa lo platform ẹ láti sọ̀rọ̀ sí ìjọba, máa lo platform ẹ call out the government official, mo rò pé orí yín burú mọ́ tilẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ mí before election, ọ̀pọ̀ nu yín pè mí lọ́mọ àlè. Táwa lọ́mọ àlè báyìí? Mo béèrè ní ta ni ọmọ àlè báyìí? Ọ̀pọ̀ nu yín pè mí ní ọmọ àlè lọ́dún náà lọ. Mo ní ẹ dúró ná, bẹ́ẹ̀ gbé 13 Peter Obi sórí oyè, tẹ́ ẹ gbé Àtìkù tẹ̀lé, Nàìjíríà ò lè ní lọ síwájú. Ṣe bá a ṣì ń jẹun sìn? Ẹ lọ wo àwọn videos mi, àwọn kan sì wà ńlẹ̀. Ẹ̀wọ̀n tó bá mọ̀ mí lórí Facebook kan tó block, ẹ lọ wo, èmi ò fojú pamọ́ rí. Mo ní Tinubu, ọ̀rọ̀ Tinubu tẹ̀ ń sọ yìí, ah, from fry pan to fire ni, because he didn't hide himself, and that is what I love about Tinubu. He said it. Gbogbo wa fi ń ṣe yẹ̀yẹ́ and then láwọn comedy skit makers à ń kọrin èmi lọ́kàn, right? At the end of the day, he said he went to bring out Buhari. Kò dẹ̀ hide there. We saw hell in the 8 years of Buhari. Ṣe aládùúró owó tí wọ́n jí? Ọ̀rọ̀ Emefiele ṣì wà bẹ́ẹ̀ in the regime of the same Buhari tí Tinubu mú wá. Ọmọ Nàìjíríà wá ń fi owó ra owó. Àwa ń gbé àwọn sick people láti hospital. Hospital náà láwọn ò fẹ́ transfer, pé cash làwọn fẹ́, tí wọ́n dẹ̀ mọ̀ pé kò sí cash in circulation. Mo dẹ̀ ń sọ ńgbà yẹn, mò ń pariwo. Ẹ kí lorúkọ man yìí? He was on my live video more than a year ago. Iṣẹ́ Mr. Rotimi, mo wà lára àwọn tó pè yín lọ́mọ àlè.
Wípé torí wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíì làwọn rò. The man told me pé àwọn raise online radio láti lè campaign fún Tinubu. Wọ́n ní bọ̀ bí mo ṣe máa ń ṣe é pè ló jẹ́ kí àwọn jáde openly báyìí pé káwọn wá táṣìírí ara wọn. The same man promised to do website for me. Kẹ́ ẹ lè mọ ibi tó lágbára dé, mo sì ní contact wọn lọ́wọ́. Thank you so much, April Foods, mi ní wá yín tì. He said àwọn sorry fún gbogbo ọ̀rọ̀ táwọn sọ sí mi. So some of you that are coming out now that I should be using my profile to tackle the government, ẹ ní soríire, ẹ ní wá mú. What was my agitation then? Mo ní ẹjọ́ torí Ọlọ́run, tí gbogbo ọmọ Nàìjíríà bá parapọ̀, tá à jẹ́ kí wọ́n máa lo tribalism láti báyé wa jẹ́, ṣé a lè panupọ̀ ká sọ wípé constitution yìí, ẹ jẹ́ ká change ẹ̀? Kí ni reason tá a ṣe ń jà lẹ́ni tá à ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òbí? There is no working constitution. Àwọn ọmọ Nàìjíríà, we are being reduced lesser than animals. So at the end of the day, gọ́ọ̀mẹ̀ntì táwọn pastors yín tẹ̀ support tí wọ́n fún wa náà là ń ṣe. So the government is doing well. Tinubu, máa báṣẹ́ rẹ̀ lọ. Tinubu, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ ń tẹ́ wá lọ́rùn o. Tinubu, máa báṣẹ́ rẹ̀ lọ. Now Mr. Tinubu now came and said, èmi ló kàn. Right in our presence, tó yẹ ká máa sunkún ẹkún kíkorò, ẹkún ìbànújẹ́, wọ́n fi kọrin a post ẹ̀, wọ́n fi ṣe comedy skit, à ń share ní millions, à ń rẹ́rìn-ín. Àwọn tó súnmọ́ mi ń gbà mo máa ń bẹ́ lòmí sọ̀rọ̀ tí màá dẹ̀ máa sunkún. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí tí màá máa sunkún wípé ǹjẹ́ mọ tó ń bọ̀ lọ́la ṣá? Ǹjẹ́ understand ṣá? What stops us from fighting together? Wọ́n wá propaganda, wọ́n gbé propaganda wípé àwọn north. I will not lie to you. Ọ̀rọ̀ north, àwọn northerners tẹ́ ń sọ yìí, àwọn northerners tẹ́ ń sọ yìí tí wọ́n kọjú wa síra wa yìí, Hausas will always be the best tribe in Nigeria. Mo ti gbé láàrin wọn rí dáadáa. Haúsá bá Haúsá ṣe máa bẹ́ẹ̀ ṣe lélẹ̀. Ṣé Yorùbá lè bẹ́ẹ̀ ṣe báyìí? How many Yorùbá ló lè bẹ́ẹ̀ ṣe báyìí? Ní gbogbo ìgbà tẹ́mi wà ní Bauchi, 97, 98, onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn tí administrator Bámigbóyè, àbúrò former governor Kwara State, Administrator Bámigbóyè family, Administrator Bámigbóyè, he was the administrator, military governor of Bauchi State ńgbà yẹn. Mo mọ̀ wọ́n one on one báyìí ni, because my uncle was directly attached to him as a reporter from Federal Radio Commission of Nigeria, FRCN, láti Ìbàdàn náà ti transfer wọn lọ. Èmi àti Bámigbóyè mọra one on one báyìí ni. As a matter of fact, first daughter wọn, Kẹ́mi Bámgbóyè, ó yẹ ká jọ wọ Abubakar Tafawa Balewa University lọ́dún náà náà ni. I was given agric economics, she was given another course. ₦10,000 tí mo kọ́kọ́ rí láyé mi, administrator yẹn ló fún mi through uncle mi. Now, what am I saying? Living in the north then, okay, living in the north, I am telling you, you cannot but love these people. They are a peace loving people. Ẹ gbàgbé propaganda táwọn politicians wọ́n ń ṣe. All of these things, I said it on my live videos then. I said, ṣé ẹ máa gbà kí election wáyé ṣá? Are we going to allow elections to happen? When was the last time tí election count, tí vote count ní Nàìjíríà? Gbogbo kìíní ìlàsán gbà yẹn. But we are where we are today because àwọn wèrè tẹ́ ń pè ní pastors àtàfà, with the help of àwọn oníṣẹ̀ṣe, ẹ wo ibi tí wọ́n sún wa délé ní. So ìjọba ń ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lọ́mọ àlè ń jọ́ náà lọ́hùn-ún, ẹ má bínú o, tá lọ́mọ àlè báyìí? Ẹ kọjú síta, tá lọ́mọ àlè? Ẹ ok, ẹ dúró ná. Chief Kànràn, Chief Kànràn wà lára àwọn tó campaign fún Tinubu. Gbogbo àwọn yẹyẹ British yín, àwọn dàlẹ́nì Wọ́n ti gbowó, wọ́n ti lọ. Ṣé wọ́n jáde sí yín? Ṣáà tún máa wo movie wọn àti ready àti ìṣe kíni? Ṣé ẹ̀ tún máa wo movie wọn? Àwọn tó yẹ kẹ́ ẹ jẹ́ ká dá lóró oró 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 ayérayé kí wọ́n ṣe movie kan mọ̀ rẹ ni wò ó. Ṣùgbọ́n àwa náà, it has been customized that we must sacrifice, we must, because of short term enjoyment, destroy long term benefits, àtẹnujẹ, what we want to gain immediately. And until when we begin to reason like human beings, until when we begin to reason about the survival and continuity of our children, ẹ gbàgbé, kò sọ̀rọ̀ bá ṣe mọ̀ fa bá a lọ lélẹ̀, bá ṣe mọ̀ bá a lọ lélẹ̀. Kí ni mo sọ? Ẹ gbàgbé. Èyí tá a tún rí sọ lẹ́nìí nìyẹn. Bóyá tó bá wá di ọ̀la, ẹ jọ, ẹ̀yin mélòó lẹ mọ ẹni tó ń jẹ́ Ọ̀nà Là nìbàdàn? Ẹ̀yin mélòó lẹ mọ Ọ̀nà Là? Sister Ayọ̀délé kò níbo lẹ lọ látàárọ̀. Ẹ̀yin mélòó lẹ mọ Ọ̀nà Là? Ẹ má worry. Ẹ tó bá di ọ̀la, àti ìrí nǹkan kan màrìwò la rí àti ìrọ́pẹ́. Ayọ̀bámi, màrìwò la rí àti ìrọ́pẹ́. Wọ́n ti pín Nàìjíríà mọ́ra wọn lọ́wọ́ tán, ṣùgbọ́n ẹni orí yọ ó dilé, àbí nonsense. Tó bá dọ̀la, n bá lè ṣe live video èní, ẹ jẹ́ n sáré lọ fún appointment mi. Mo Samuel, tí n bá ti ṣe tán, máa pè yín kẹ́ ẹ jẹ́ ká mọ àwọn ideas tán tún mú wálé ní ká sọ one or two things nípa ìṣẹ́ gbọ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.